Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, ìjà burúkú ó ti fẹ́ bẹ́ sílẹ̀ o láàrin ọlọ́lá jùlọ Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbajúgbajà alágbára àti olóṣèlú ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni tó tún jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, Amòfin Abdulazeem Gbọ́lárùmí. Ìjà burúkú ti fẹ́ bẹ̀rẹ̀ láàrin àwọn méjèèjì o, kódà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa yọ àwọn ọmọlẹ́yìn Gbọ́lárùmí tó wà nínú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti ń yọ wọ́n dànù, nítorí pé Gbọ́lárùmí ó wà ní igun ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), èyí tí ó ń ṣe ọ̀tẹ̀ àti ìlòdì sí igun tí gómìnà Ṣèyí Mákindé tí òun wà nínú ẹgbẹ́ òṣèlú PDP. Kì í ṣe ìròyìn mọ́ pé ẹgbẹ́ òṣèlú PDP ó ti fọ́ sí méjì báyìí o, tó sì jẹ́ pé alága méjì ọ̀tọ̀ọ̀tọ̀ àti bí akọ̀wé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ní. Bí igun kan bó ṣe jẹ́ ti mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò yìí, Nyesom Ezenwo Wike, ìní igun kan jẹ́ ti àwọn Ṣèyí Mákindé. Igun àwọn Wike, ọ̀gbẹ́ni kan tó ń jẹ́ Abdulrahman ní làwọn fi ṣe alága, bẹ́ẹ̀ ni wọ́n fi ọ̀gbẹ́ni Samuel Anyanwu wọn tó fi ṣe akọ̀wé. Bẹ́ẹ̀ ni igun àwọn Mákindé, àwọn fi mínísítà ọ̀rọ̀ iṣẹ́ pàtàkì lásìkò ìjọba ọ̀mọ̀wé Goodluck Jonathan, ìyún Alhaji Tanimu Turaki, àwọn fi òun ṣe alága wọn. Ṣùgbọ́n láìpẹ́ yìí ní ilé ẹjọ́ ni ló dá igun Wike láre wípé àwọn gangan ní ojúlówó PDP. Bẹ́ẹ̀ ní àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, Independent National Electoral Commission, àwọn náà fòǹtẹ̀lù igun PDP tí àwọn Wike pé àwọn gan ní ojúlówó ẹgbẹ́ òṣèlú PDP, èyí tó túmọ̀ sí wípé bí igun PDP àwọn Mákindé bá fa èèyàn sílẹ̀ fún ètò ìdìbò nínú ẹgbẹ́ òṣèlú PDP, àjọ INEC àti òfin Nàìjíríà kò ní gbà wọ́n, wọn yóò ní àwọn kọ́ ní ojúlówó ẹgbẹ́ òṣèlú PDP. Ṣá ò ní báyìí, níṣe ni àṣírí tú pé igun PDP tí Wike òní Gbọ́lárùmí Azeem wà, tó sì lóun àti Wike wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ní. Àṣírí yìí ni wọ́n mà ló tú sí Mákindé lọ́wọ́ tí wọ́n fi ní inú bàbá náà dùn sí Gbọ́lárùmí Abdulazeem. Kódà wọ́n jẹ́ kó di mímọ̀ pé níṣe ni Mákindé ni ló ti fẹ́ gbómi ìjà kaná pẹ̀lú Gbọ́lárùmí tó jẹ́ ọmọlẹ́yìn bàbá àṣàlẹ̀ òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ ní olóògbé Lámìdí Àríyìbí Adélábù. Láti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú Gbọ́lárùmí lọ́sẹ̀ tó kọjá ìní alága ìjọba ìbílẹ̀ Ìbàdàn North Local Government, ìyẹn Honourable Ṣeun Onífádé, ìní ó yọ àwọn alátìlẹyìn Gbọ́lárùmí tí wọ́n ti yàn sípò nípasẹ̀ àṣẹ Mákindé tí wọ́n yàn sípò síjọba ìbílẹ̀ náà ló yọ wọ́n kúrò nítorí ìjà tó ti fẹ́ wà láàrin Gbọ́lárùmí àti Mákindé. Àwọn tí wọ́n sì yọ náà ni ẹni tó jẹ́ igbákejì akọ̀wé kejì ní ìjọba ìbílẹ̀ Ìbàdàn North Local Government, ọ̀gbẹ́ni Ọláníyì Stephen, àti ẹni tó jẹ́ alákòóso kánsílọ̀, ìyẹn supervisory councillor representing Ward 1, ìyẹn Honourable Sakiru Ọládélé, pẹ̀lú supervisory councillor representing Ward 12, Honourable Latifa Latifu, tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Gbọ́lárùmí ni wọ́n ti yọ kúrò nípò nítorí pé ó ń bá Mákindé jà, ó sì tó lọ ń ṣiṣẹ́ pẹ̀lú igun PDP ti Wike tí òun àti Mákindé tí wọ́n ti jọ gbómi ìjà kaná báyìí.